Kilarigbo Live TV.
Wọ́n gbọ́ bẹ̀lẹ́ báyìí, kò tí wọ 1 minute wọ́n pè mí. Wọ́n ti gbọ́ bẹ̀lẹ́ lẹ́ran lọ́rùn wa. 1 minute wọ́n ti pè mí, wọ́n get mi. Wọ́n á pè é láfún ọgbẹ́ láfún sọ pé kí ló dé, kí ló dé kan afá, kí ló ṣẹlẹ̀? Wọn kò ṣáà máa lọ ọ̀dọ̀ màmá, wọ́n ti mọ̀. Bàtà àfà ti ní ẹ̀yìn fàwálẹ̀ bí àmà kékeré àtòkù ẹ̀yìn ẹ̀ lọ́dọ̀ màmá ẹ̀ ibẹ̀ náà ti pè nìkan. Ẹ̀mí mi sọ fún mi pé ó ti ṣẹlẹ̀. Ó tó yẹ kí inú mi dùn ní pé inú àwẹ̀ ló bọ́ sí. Àwọn náà ẹni Ọlọ́run máa ń fi inú àwẹ̀ tọrọ ni. Ó tún bọ́ sáàárín méjì àwẹ̀. Wọ́n fẹ́ sìn Yabaso. Yabaso jọ kú ń jọ Thursday tọ́nà máa ń bẹ̀bẹ̀ fún. Wọ́n sì ń jọ Jímọ̀, ó tún bọ́ sí Good Friday. Ó ṣe wọ́n ṣoore yìí tán, Ọlọ́run ṣoore yìí tán. Mi ò lè sọ pé wọ́n ṣe tán, bọ̀ wọ́n ṣe dáadáa. Fòmì tó àwọn ará àdúrà tí máa ń gbà náà ni pé ìgbẹ̀yìn ẹ̀ wọ́n má gbókùn sínú mọ́tò lọ ànáùnsì fún Ọlọ́run dẹ́ gbà fún mi. Everybody tí wá ń wá bí láti jọ Thursday wọ́n ti ń wá. Friday tá a lọ sí wọ́n sí ilé tí mo rà fún un. Ó ní òun ò fẹ́ sùn títí o. Ó máa ń sọ fún mi ni. Ó ní kí n má lọ gba kinní kan sẹ́mẹ́ntìrì àbí sẹ́mẹ́ kí lẹ máa ń gbà yẹn. Òun nígbà tó bá ti máa yá ilé tó ilé òun lòun fẹ́ o. Máa wá tẹ̀ mọ́ mi létí gbogbo gbà. Mo ṣe wò pé àwọn náà ní fọmọ ẹ̀wà jẹun. Abára tira wa ta fẹ́ gbé ẹ̀ka láti bàbá náà. So mo láti má déhùn tí nǹkan tó fẹ́. So mo ṣe òun ní létí lọ sí wọn sí i. Láwùjọ tó ti wá sí wọ́n yẹn làwọn èèyàn ti ń wá bí ẹsẹ̀ ògbèrò ń bì. Bọ̀ àwọn èèyàn kan wò pé iṣọ́ gẹ́ ẹ̀ máa wá. Bàbá tó tún yẹ kó wá, Ọlọ́run bá fún wọn lálàáfíà. Alhaji Kollington Àyìnlá kò ilẹ̀ mọ̀. So àwọn èèyàn wá wò pé ẹni tá a ìwé ìjọ wedding ọmọ ẹ̀ nìyẹn. Táwọn ní ọjọ́ ìjàbọ̀lá nìkan àwọn èèyàn ti fà láàjì bomi pé mo dọ̀bálẹ̀. Àwọn fàá dìde gbogbo ọ̀gá náà ti fi ṣe. Èmi ní toró 1984 tí mo jáde secondary school ní Tàlàsó 84 jáde. 1984 ni mo jáde secondary school ní Nàìjíríà model. Ọdún yẹn gangan ní Tàlàsó 84 jáde. Mo ti ń ṣe fújì ẹlẹ́gbẹ̀ẹ́ lé láti 1983. Mo wá fi kún pé téèyàn bá lè ṣe rẹ́kọ̀dù tí ó gba gbogbo ayé, because rẹ́kọ̀dù yẹn worldwide record ní Tàlàsó 84. Téèyàn bá lè ṣe rẹ́kọ̀dù tó gba gbogbo ayé bẹ́ẹ̀, èmi náà fẹ́ dàbí ẹni yẹn. Ọlọ́run dẹ́ gbà. Wọ́n wá ti ń wò pé ṣé mi máa ó pé gbígbà fún pátápátá yẹn torí pé ó jẹ́ mentor mi, inspiration mi gbogbo ẹ̀ tó jẹ́ kí n máa kọrin rẹ̀. Máa sọ pé èèyàn gbọ́ pè èmi á yà sọ, ẹlòmíràn ní fẹ́ sọ á máa di mọ́ra, èmi á sọ ẹ̀ tó jẹ́ kí n máa kọrin rẹ̀. Wọn láwọn ọ̀gá ti ṣiṣẹ́ lábẹ́ wọn, àwọn kámúlásà wà níbí láti bá lómi lé. Nígbà tá à ń lọ school, táwọn lọ máa ṣe bíi joint kìíní, tàbá láti school rọ̀lẹ́ tó fẹ́ lọ play lálẹ́, wọ́n wà níbí, àwọn náà wà níbí. Wọ́n wá wà lórí ìjókòó ní èmi ìjọ kẹta. Ó yẹ kán travel níjọ́ Thursday lọ London, Thursday tó ń bọ̀ yìí, láti lọ ṣeré ní London. Mo wá tún bẹ̀ wọ́n pé mo fẹ́ kán wà níbẹ̀ níjọ́ mẹ́jọ níjọ́ Friday. Wọ́n wá tún láwọn máa dúró. Mi ò rò pé nǹkan kan tún wà tí mo tún fẹ́ gbà wọ́n.
Ó máa dùn mí gẹ́gẹ́ bí ọmọ ní àjọṣe tó wà láàrin èmi àti ìyá wa tí mi ò bá wá ní sí nǹkan kan nínú gbogbo ẹ̀. Ó dákẹ́. Distance Ìjẹ̀bú Òde sẹ́kọ̀ọ́ kept me behind. Kò lọ títí wà pẹ̀lú mi. Mo dẹ̀ ń sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé ó yá, kò lọ títí afárá dìde, ẹ máa lọ sẹ́kọ̀ọ́. But èní nìta mo bẹ̀ ní ẹ̀bẹ̀ wá pa ni torí mo gbàlejò láàárọ̀ yìí. Mo ti.
Ti ń dúró bí ìdájí nígbà tí débi torí traffic tó wà ńbẹ̀ yẹn. Nígbà tó ń jàjà sọ fún mi pé traffic yẹn ó lift, ẹni tó jẹ́ kí n mọ̀ pé traffic lift pàápàá òun ni ọ̀gá òun ló wá sọ́dọ̀ mi láàárọ̀ yìí àti ládéhùn wá ní àpè àwọn òrí traffic nígbà táwọn bọ̀ báwọn lè ṣe ń wò yẹn kò sí traffic. Bismillah láti máa lọ. Kó tún wá jẹ́ pé ń jọ ọjọ́ 8 ní ìtún wá ní sí mo ní show náà ní 16th ní London, Bashiru Fakorede. A dẹ̀ ti fọjọ́ sí yẹn láti bí almost one year and a half. Wọ́n sì ti gba visa fún àwọn band, so kò sí bí ìṣe ní lọ. But tó bá dé pé ká dúró ṣe fìdáwùjọ 8, àyè Ọlọ́run sì ṣe kí ni ó sì fààyè ẹ̀ lẹ̀. Bismillah. Bismillah. So ìyẹn ò ń ṣe ẹ̀bẹ̀, ẹ̀tọ́ ni, ẹ̀tọ́ ni, ẹ̀tọ́ ni, torí pé tí n bá wá máa dùn mí, á dùn mí gan fúnra mi. Yàtọ̀ sí pé bóyá àjọṣe láàrin wa, àjọṣe ọmọ àti ìyá láàrin èmi àti Khadija, àjọṣe ìyá àtọmọ, ìyẹn ṣe pàtàkì. Òun ti lọ báyìí nísìn, ó ti dẹrù lẹ̀ fáwa. Mo tún sọ lẹ́ẹ̀kan sí ẹrù tó ti lẹ̀ fún wa yẹn títí tí àwa náà tá máa fi padà, tá máa lọ bóun náà. Ọlọ́run náà lálẹ́ òkú ní jẹ́kẹ́rù náà tù, abọ́ náà ní fọ́, ilé ò ní dàrú, ọkọ̀ ò ní ṣẹlẹ̀. Gbogbo àwọn ọmọ tọ́lọ́run ní kó tara àwọn náà jáde, wọ́n á sìn ẹ́ jìnnà, wọn náà á sìn wọ́n jìnnà, wọ́n á dógbó, wọ́n á dàgbà, ìwọ náà á dúgbó, wọ́n á dàgbà lágbára Ọlọ́run. Ó ṣe máa rí Ọlọ́run ní sọ̀rọ̀ látòdì jẹ. Èyí tó wá lọ yìí, ó máa wá mọ ìgbà yẹn sí dáadáa torí kò ní fìgbà kan fi ẹ́ lẹ̀. Ẹ̀yin méjèèjì, Ọlọ́run ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín lójú ayé, bó ṣe máa ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín náà nìyẹn títí, kò ní fìgbà kan yẹsẹ̀ ọlá láì Fatiha Salatul Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
اللهم صل على
سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ ń tí Ọlọ́run ṣe fún Alhaji Wasiu Alabi Pasuma, bí bàbá ṣe wà yìí, ìyẹn Alhaji Wasiu Ayinde, wọ́n nídìí àdúrà. Àdúrà tó dẹ̀ nídìí ni pé ọba tó ní kí Alhaji Wasiu Alabi Pasuma kí wọ́n ṣíra pẹ̀lú màmá wọn. Màmá wa tó bí wọ́n ṣe is 103 àbí 104 years láyé, 103 àbí 104 years. Birthday tí Alhaji Wasiu Ayinde ṣe ní last year, wọ́n lẹ́rù ń bà wọ́n pé sáwọn ó dẹ̀ di ọdún yìí láyé, pé tó gbogbo àwọn tó bá jẹ́ èèyàn kànàkànà tó bá ti ń mẹ́nu lé 60, 62, 63 náà máa ń kú. Wọ́n dìdí sọ fún wa báyìí ni pé àwọn wá dúpẹ́ fọlọ́run tọ́rọ̀dọ̀ mi náà wà lọ́jọ́ náà nìbàdàn. Àbí Ọlọ́run mọ́tọ̀rọ̀ yín látòdìjẹ́. Gbogbo ẹni tó wà bí ẹ bá náwó sí wọn, ẹjọ́ ẹ náwó sí wọn. Suratu Kùráìsì la ṣe fún yín tí ń jẹ́ líláfi.